Ẹ kú déédéé wòye o. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ ní conversation tí mo ní pẹ̀lú èèyàn kan recently tó ní kò yẹ kíyàn máa bá ẹni tí ó bá kéré síyàn ṣeré. Mo á sọ fún un pé I disagree with that because age is just number. Then sometimes we have friends in all ages. Ìgbà míì a lè lọ́rẹ̀ẹ́ tí a máa jẹ́gbẹ́, a lè lọ́rẹ̀ẹ́ tó jẹ́ pé ó máa jù wá lọ, a lè ní ọ̀rẹ́ tó máa kéré sí wa pẹ̀lú few years, a dẹ̀ lè ní ọ̀rẹ́ tó máa kéré sí wa pẹ̀lú many years. I have friends tó jẹ́ pé èmi pẹ̀lú àwọn parents wọn lẹ́gbẹ́. I went to school with them, I hang out with them, and because of the culture in abroad, they call me by my name. It's okay as long tó jẹ́ pé there's mutual respect láàrin ara wa. So nǹkan tí mo sọ fún nìyẹn pé èèyàn lè bá anybody ṣọ̀rẹ́. The only thing ni pé kí èèyàn respect ara èèyàn, kí o respect àwọn ọ̀rẹ́ èèyàn, kí àwọn ọ̀rẹ́ èèyàn dẹ̀ respect èèyàn náà, because respect is a two way, kì í ṣe one way. If I respect you, I expect you to respect me too, whether we are same age or I'm older than you or you older than me. A máa respect ara wa, ká mọ bá ṣe máa sọ̀rọ̀ síra wa. A lot of times, a bá bá àwọn tó kéré sí wa ṣeré ńgbà míì, sometimes they get away with murder. Wọ́n á gbàgbé pé a jù wọ́n lọ. They tend to pé wọ́n máa fẹ́ máa ríyàn fín. And a lot of mistakes a máa ń ṣe ni pé tá a bá bá àwọn tó kéré sí wa, a máa ń wò wọ́n bí àbúrò, but they are not our sisters. They might be like a sister tó yẹ pé wọ́n show respect fún wa, but when they going out of their boundary, tó fẹ́ máa disrespect yàn, you have to call them to their senses pé, "No, don't talk to me like that." I have friends that are a lot years older than, tó yẹ pé wọ́n lè sọ nǹkan kan tó máa bí mi nínú, bí kò lo slang kan fún mi pé ẹjọ́ ẹjọ́ ọ́, ẹ má bá mi sòṣì ọ̀rọ̀ or something like that. You just have to let them know, "No, don't talk to me. I don't talk to you that way. Even though I'm older than you, I don't talk to you, so don't get carried away." Even àwọn ọmọ tá a jọ ń lọ sí school náà, sometimes wọ́n máa ní, "Yomi, shut up." Máa ní, "No, no, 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 don't tell me to shut up. Can you tell your mom to shut up?" Wọ́n máa ní, "Oh, I'm sorry, Yomi, I'm sorry." So kí wọ́n má get carried away. Ìbànújẹ́ lọ́jọ́ orí, but the only thing ni pé ká respect ara wa. Èèyàn lè bá àgbàlagbà ṣe ọ̀rẹ́. You learn a lot of things from some people that are older because they are some wiser than èèyàn. Wọ́n ti rí oríṣiríṣi láyé yìí. And kì í ṣe pé age náà, age sometimes is not maturity. Some people are older than you tó yẹ pé wọ́n ló tún máa tọ́ wọn sọ́nà, and ẹlòmíì dẹ̀ máa kéré síyàn, might be wiser than you. So age is just number. The only thing pé ká má allow disrespect. Don't spoil anybody to disrespect you. Ẹ má bà anybody jẹ́. Ẹ má ṣe èèyàn bíi priority, kọ́ máa ṣe èèyàn bíi option. No, nǹkan tí èèyàn bá ní jẹ, ẹnu èèyàn nìyàn fi ń kọ́. If anybody talks to you anyhow, just tell them, "Don't talk to me like that. Má bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, nítorí mi kì í bẹ́ẹ̀ sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn." It's as simple as ABC. Then tí wọ́n bá learn, tó yẹ pé they want to continue disrespecting you, you don't have to disrespect them. You can exit. Wọ́n lè fi wọ́n sílẹ̀ because ẹlòmíì wọ́n kọ́ ni kò gbẹ̀kọ́, ẹlòmíì wọ́n dẹ̀ kọ́ ó gbẹ̀kọ́. So èèyàn lè force anybody láti respect èèyàn. Respect is in you, is inbound. Some people will respect you regardless of your age. They will respect you, but àwọn míì, wọn mọ bó ṣe ń respect yàn, because even when they deal with their parents, you can see how they deal with their parents or older people around them. So ẹlòmíì ò lẹ́kọ̀ọ́, wọn mọ bó ṣe ń béèyàn sọ̀rọ̀, bọ́ kí wọ́n má bínú sí wọn. Ìgbà míì náà, parents yẹn náà máa ń disrespect yàn, but you just tell them, "Mom, don't talk to me like that. Dad, my mom has disrespected me before," tí mo sọ pé, "Màmá mi, má lo word yẹn fún mi," and she said it again. I said, "Don't use that word for me." Then she said it again. Mo ní, I don't want to be rude to my mom. I said, "Màmá mi, màmá pè yín padà," and I put the phone down. My dad has disrespected me, and after that he came back and apologized. The only thing tí mi like láyé yìí ni pé kíyàn máa wà rude síyàn. I'm not a rude person, but two people can tango.
Sometimes I've been rude to people that have been rude to me before, but now I chose not to be rude to you. If you are rude to me, I let you go. Tó yẹ pé mo ti warn ẹ títí títí and you are not changing, I let you go. Wọn ò bí ṣóyin mẹ́ja or whatever, àbí whatever they say. I can't allow people to disrespect me and continue getting away with it. Kọ́ tí wọ́n sọ fún lady ẹ̀ nìyẹn. Ìyẹn lè bẹ́ẹ̀ tó kéré sí yàn ṣọ̀rẹ́. There's nothing wrong in relationship. A máa ń ka age sí bàbàrà, but ní abroad tàwa yìí, you've seen a lot of older people tó yẹ pé ọmọ kékeré ló fẹ́, and ó go both ways. Arágbàlagbà míì ó ọkùnrin, ọmọdé ló máa fẹ́ obìnrin. Àdẹ́rẹ́ obìnrin míì tó yẹ pé àgbàlagbà ni wọ́n máa fẹ́. So, but they have to respect each other. And sometimes if you have a friend that is younger than you, tó yẹ pé gbogbo àwọn ọ̀rẹ́ àgbàlagbà ni wọ́n, sometimes they tend to forget their age or their place. Wọ́n máa fẹ́ máa rí àwọn tí wọ́n bá ṣeré, wọ́n máa fẹ́ rí wọn fín pé wọ́n á ti gbàgbé pé àwọn kì í ṣe age group. Because mo rántí, I used to have a friend years ago tó yẹ pé I was like maybe 20 years older than. So one day she introduced me to her sister, and I called the sister by her name. Ó wá ní ẹ̀gbọ́n òun ni. Mo ní, "So what? What do you want me to call your sister?" Ó wá dákẹ́. Mo ní, "You forgotten that I'm even older than you, and your mom is like 10 years older than me. So kí ló fẹ́ kí n pe sister?" Sometimes people forget their age tó wá pé wọ́n young, tó ń bá gbàlagbà ṣeré, but ìyẹn ò ń ṣèjà. You just have to bring them back to their senses. Ìyẹn ò ń ṣèjà. Then kí èèyàn má jẹ́ kí èèyàn kan jẹ́ kí èèyàn ṣe nǹkan tí èèyàn fẹ́. If you are not a rude person by nature, don't let anybody make you to be rude. So just tell them, "I don't appreciate the way you talk to me, but I'm not going to talk to you that way, but don't repeat it." Tó bá dẹ̀ repeat it, just exit, because ojú tó wà máa báyàn kalẹ̀ ni kì í ṣe òwúrọ̀ ṣepin. So that's all I have to say. Kò sí nǹkan tó ń ràn pé kíyàn bá àgbàlagbà ṣeré àbọ̀mọdé ṣeré. In this life, you be friend with a lot of people. Some people are a lesson to you, some people are a blessing to you. So kíyàn má gbàgbé yẹn, but kíyàn má sọ pé à ń torí age yẹn ò lè bá anybody ṣeré. No, as long as bá méjì respect ara wa, a lè bá ara wa ṣeré. Kò sí nǹkan tó wrong níbẹ̀. So nǹkan tí mo sọ fún lady yẹn ni, don't get mad. Just tell her you don't appreciate the way he or she talks to you. Then tó bá dẹ̀ repeat ẹ̀, you can let him or her go. Ilé ayé yìí ò le tó tó yẹn. But don't burn yourself to keep anybody warm. No. And nǹkan téèyàn bá give ńgbà míì, you give it back, but with goodness ni o. But wáyé pé with bad, don't give anybody bad. Tó bá give ẹ ní something bad, don't return it. But you don't have to hang with that kind of person, because a lot of people, they cannot change. Ìwà wọn ni yẹn, ó ti di bárakú fún wọn. They don't know how to talk to people, they don't know how to respect. Then when they talk to people beside you, wàá rí bó ṣe ń báyàn sọ̀rọ̀, wàá rí bó ṣe ń bá àwọn òbí wọn sọ̀rọ̀, wàá bó ṣe ń bá àwọn ẹ̀gbọ́n wọn sọ̀rọ̀. Ẹlòmíì wọn kọ́, ó dẹ̀ kọ́ rẹ̀. Ẹlòmíì wọ́n dẹ̀ kọ́, kò lẹ́kọ̀ọ́. So ilé la dẹ̀ ti ń kọ́ ẹ̀ṣọ́ ròde. But don't let anybody make you to be a pig. Pig ó like ìjà, but pig gbà mí, they like to fight in the rọ̀fọ̀rọ̀fọ̀ o. So má yẹ kí yàn bring ẹ down láti máa jà nínú ẹrọ̀fọ̀. No, ayé yìí ò le tó tó yẹn. So nǹkan tí mo sọ fún lady yẹn nìyẹn. Yeah, you can be friend with her or him, because mi mọ̀ bóyá ọkùnrin àbóbìnrin, but don't let anybody disrespect you. Ẹnu yàn nìyàn fi ń kọ nǹkan tí yàn fẹ́ àti nǹkan tí yàn fẹ́. Then rudeness kò í ṣe nǹkan, kò show pé ọmọlúwàbí nìyàn. No, kò show pé wọ́n kọ́yàn. You don't have to be rude to anybody. No, treat people like you want to be treated. Ilé ayé yìí ò le tó tó yẹn, but some people, they don't know that pé nǹkan tí wọ́n bá ṣe nìyẹn máa gbà nígbà míì. Then kí wọ́n má tẹ̀ tó wá lọ fi àwọn ọ̀rẹ́ èèyàn, kí wọ́n má lọ fi wọ́n ṣọ̀tá, kí wọ́n má dẹ̀ fọ̀tá ṣọ̀rẹ́, because some people, they don't know what they have until they lose it. And sometimes they know what they have, wọn ò mọ̀ pé àwọn máa lose ẹ̀.
So tí wọ́n bá ní ọ̀rẹ́ tó jẹ́ pé ó ń treat ẹ nice, be nice to them. Kò sí arẹ́ má jà. Just tell him or her ó ṣe ẹ̀, kí ọ̀dẹ́ máa máa níyàn sínú. Then let us stop sweeping everything under the carpet. Ó máa escalate tó yẹ pé gbà míì a ní lè fix ẹ̀ mọ́. So tí wọ́n bá ṣe ẹ̀ ó sọ̀rọ̀ tí ó kò dáa sí ẹ, just tell them pé "I don't appreciate what you did to me." Kò sáré má jà o. Kí Ọlọ́run máa fìṣọ́ ẹ̀ṣọ́ gbogbo wa o. Àní bọ́jọ́ ọlọ́jọ́ lọ. Peace out, ire o.